Kálùkù wa lọ́rùn wala la ilaha illallah. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún wa látìgbà tí Ramadan ti bẹ̀rẹ̀ wípé àwọn kútùbà wa ní Jímọ̀ nínú àwẹ̀ yìí, àwọn àyà ọlọ́mọṣà fún alágbọ̀yé ẹ̀. Ọlọ́run bẹ̀rẹ̀ pẹ̀lú pé qad aflahal mu'minun, qad aflahal mu'minun. Nínú ááyà tó fi àwa mùsùlùmí lọ́kàn balẹ̀ pọ̀ ju gbogbo ẹgbẹ́ mọ́ fáwọn ẹlẹ́sìn mi. Gbogbo àwọn òwe tó kù tí ń bẹ tí wọ́n ń pè ní ìwé Ọlọ́run tó sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run táwọn wí bẹ́ẹ̀, ẹni kí wọ́n ṣí ìwé wọn kán ka ẹsẹ̀ kan jáde ńbẹ̀ tó fi wọ́n lọ́kàn balẹ̀ báyìí pé ẹni tó bá ń ṣẹ̀sìn yẹn o, ó ṣoríire. Tí wọ́n wá dárúkọ àwọn ẹlẹ́sìn yẹn àbí wọ́n dárúkọ ẹ̀sìn yẹn bẹ́ẹ̀. Tí a pè nísìnyí àwa mùsùlùmí yìí fi àwa mùsùlùmí lọ́kàn balẹ̀ pọ̀ pé àfàìjẹ́ mùsùlùmí o làfà ìṣoríire, àfàìjẹ́ mùmínì o làfà ìṣoríire. Tó bá ti gba Islam, ó ti di olóríire. Oríire wo la wá ṣe? Ọlọ́run padà sọ oríire yẹn ní àyà 10 àti 12, oríire tá a ṣe. Kí ni tó sọ wá dolóríire? Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ òun ni pé àní kárùkù kásùjúd ẹni tó tóbi jù lára wa òun náà níwájú orí wa lórí wa àwa fi ń kanlẹ̀ fọ́lọ́run ọba àlekè ọlá tó dá wa. Ẹ̀sìn wa nìkan lẹ̀sìn tó ní pátán tá a fi ń sin lọ́hùn. Ẹ̀sìn mi ò ní. Ó ní pátán tá a fi ń sin lọ́hùn, pátán yẹn tó wá wà uniform, uniformity wà ń bẹ̀. Báwa ṣe ń kírun lÓgbómọ̀ṣọ́ ní ìsìn, wọn ò gbọ́dọ̀ sọ pé báwa ṣe ń ṣẹ̀sìn yìí, báwa ṣe ń kírun kọ́ làwọn ó kí tàwọn. Báwa ṣe ń kí Nàìjíríà ni wọ́n ń kí Saudi, ni wọ́n ń kí l'Amẹ́ríkà, ni wọ́n ń kí ní UK, wọ́n ń kí bẹ́ẹ̀ ní Europe, wọ́n ń kí bẹ́ẹ̀ l'Australia. Gbogbo ayé ń bí tẹ́ ẹ bá ti rí tí wọ́n fẹ́ kírun, bákan náà là ń kírun. Uniformity wà ńbẹ̀. Uniformity yẹn náà ni uniqueness tó wà nínú ẹ̀sìn wa tí ò sí nínú ẹ̀sìn mi. Gbogbo àwọn ẹ̀sìn míì, ìlànà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ó ní láti kúrò nílùú tó 40 lọ́dún tó bá ti ń wọnú ọ̀kan tó ń jáde lórí pé àá báwọn eléyìí bá ń ṣe tí wọ́n mọ̀ fún ni, àwọn eléyìí ń sunkún, àwọn eléyìí ń ranjú, àwọn eléyìí ń borí, àwọn eléyìí ò borí, àwọn eléyìí wọ miniskirt, aṣọ àwọn eléyìí balẹ̀, àwọn eléyìí wọ uniform, àwọn eléyìí ò wọ uniform, àwọn eléyìí wọ bàtà, àwọn eléyìí ò wọ bàtà, àwọn eléyìí máa ń pariwo, àwọn eléyìí ń pariwo, àwọn eléyìí ń gbára yílẹ̀, àwọn eléyìí ń gbára yílẹ̀, àwọn eléyìí rẹ́rìn, àwọn eléyìí oríṣiríṣi lọ́nà rí lásìkò ọ̀tọ̀ọ̀tọ̀. Aláàárọ̀ wà, ọlọ́sàn, onírọ̀lẹ́, olóru, alálẹ́, gbogbo ẹ̀ ló wà ní Ìsìláàmù yìí lẹ́ẹ̀fi lè ronú oríire sọ́dọ̀ ibi tí nǹkan tí wọ́n ń ṣe ọ̀dọ́gba tó sì jọ lọ́nkan náà là ń sìn. Tá a bá gbà pọ́ lọ́nkan náà là ń sìn, á ṣe á máa sìn lọ́tọ̀ọ̀tọ̀, ká máa ṣe gátagàta, káwọn kan sunkún, káwọn kan má sunkún, káwọn kan wọ bàtà, káwọn kan má wọ bàtà, káwọn kan uniform, káwọn kan má wọ uniform. Ṣé fi tẹ́ẹ̀sì lọ́pọ́ lọ́nkan náà ni? Àwa nìkan làwa lè sọ pọ́lọ̀ nǹkan náà làwa mùsùlùmí ń sìn nítorí uniformity and the uniqueness of our religion. Ní nǹkan míì, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn náà, Ọlọ́run bá wa tún wọn ṣe, Ọlọ́run dá wọn padà, ó pè wọ́n wá ní Islam ká wẹ̀ wọ́n. Ebenezer kún ṣẹ̀ṣẹ̀ gbà Islam lọ́dọ̀ mi níjẹ̀rin níbi ìjẹta. Ebenezer ó gbà Islam, ó ní Mukaram David, wọ́n náà máa bọ̀, àyè wà. David máa bọ̀, kí Joseph náà wá, kí Joseph náà wá, kí Johannu wá, kí Nehemiah wá, Ẹsìkáyà wá, kò mọ́ wá gbà. Mọ́ ọ̀rẹ́ tó wù. Nínú oríire tá a ṣe òun ni wípé àwa mùsùlùmí a máa kúrò níbi gbogbo ọ̀rọ̀ tí ọba ti dà táwọn èèyàn bá ń sọ àì tẹ́tí sí. Mùsùlùmí gidi kò ní kópa níbi òfófó, kò ní kópa níbi ọ̀rọ̀ ẹ̀yìn, kò ní kópa níbi ọ̀tẹ̀, kò ní kópa níbi ìlara, kò ní kópa níbi ká bàtẹ nìkan jẹ́. Kó nù má ní sọ́dọ̀ ẹ̀, kìí ṣe mùsùlùmí òdodo. Mùsùlùmí òdodo kọ́. Gbogbo ohun téèyàn bá ń fà láyé tó jẹ́ láwù, tó jẹ́ bàjẹ́, tó jọ́rọ̀ bàjẹ́ tí ó dáa, ó ronú kálàáfíà wà ní wàá sáré ní gbogbo ọ̀nà tó fi sáré tálàáfíà ó fi wà. Tó bá wá wò pé ẹni tí ó bọ̀ sọ́ọ̀sí, kódà tó lọ́n bá bọ́ọ̀lẹ̀ láti sánmà tó wá mọ̀nà Muhammad dání, Tó tó mú Jésù pẹ̀lú ẹni tí ó kù mọ́ ní nìkan láàmọ́. Gbogbo ẹni tí bá wá ń bẹ láyé tí òkú ẹnì kankan mọ̀ pé à ṣé lágbájá, ẹ lọ bá làkàṣègbè, bẹ́ẹ̀ bá dọ́dọ̀ ẹ̀, kò sí tí ò lè gbà lọ́wọ́ ẹ̀. Ọmọlúwàbí nù. Tẹ́yìn ẹ̀ báyìí ti dọ́dọ̀ tóun náà bá ti rí báyìí, ẹni tó ọ̀rọ̀ báyìí làlájì bá wá tí mo bá wá náà nù ó, kí lẹ fẹ́ ṣe ní tí mo fẹ́ ṣe, tí mo fẹ́ ṣe. Walladhina hum anil lagwi mu'ridun. Gbogbo ẹni bá jólùgbàgbọ́ òdodo láyé tó jẹ́ mùsùlùmí, ìmọ̀ kù níbi ìbàjẹ́ ni, kì í dúró ń bẹ̀. Èyí tó sọ wá dolórí ire nìyẹn. Àwa mùsùlùmí máa kú níbi ìbàjẹ́. Mùsùlùmí ó kú níbi ìbàjẹ́. Wọ́n bá mùsùlùmí sọ̀rọ̀, yóò gbọ́. Ẹ bá bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ bí ó bá gbọ́, mùsùlùmí kọ́. Ó ní méjì owó ẹ̀ ìmọ̀ yọ sàká. Tí sàká bá wọnú owó ẹ̀, béèyàn bá ní owó tí sàká wọ ọbẹ̀, téèyàn bá yọ, ẹgbàgbé ẹ̀, ìmọ̀ ní òsí lára ẹ̀. Yóò yọ sàká, yóò sì yọ tí yóò pé. Kódà tó bá pé tán, ó tún lè lé èyí tó léhun. Ó yàn náà fìlànà lẹ́yìn ọ̀ràn yàn bí ìgbà tá a ká ìlà tán tá a tún yàn náà fìlà rákà méjì mẹ́rin lẹ́yìn ẹ̀. Mọ́rọ̀ fìlà bẹ̀rẹ̀ gun ẹlòmíì lókà rẹ̀ bá kábàtà gun ẹlòmíì, ó lè bùn yàn láṣọ fún wọn náà ṣe sàránu. Ó máa sọ pé dìgbà tó bá di olówó. Yóò bá sọ wípé ẹni tó sọ fún wa pé tóun bá jọba, òun ó máa pa màálùú fún wa. Olóbì wa kọjá, a ní bàbá wọ ọba lọ́la, ẹrù òbí fún aká ìpanu ní àhà sọ̀rọ̀ òbí là ń sọ, ẹ ṣáàjẹ́ ìjọba, màálùú ní máa pa ẹni tí ò. Rahimahullahu rahmatan wasi'a. Ó ní wà á dí zakatal jar wa alam bi annaha kamithli zakatil mali tamma nisabuha. Ó ní à gbẹ̀yàn bá jẹ́ ọmọlúàbí, a máa yọ zàká ìjọmọlúàbí náà. Gbẹ̀yàn bá jẹ́ ọmọlúàbí, ó yọ zàká ìjọmọlúàbí. Ṣe dáadáa sí wọn, wàá wà rí sí wọn, wàá sọ̀rọ̀ rí sí wọn, wàá rìnrìn rí pẹ̀lú wọn, wàá ṣe dáadáa pẹ̀lú wọn. Sórí gbogbo ẹni tí ìjọmọlúàbí ẹ̀ bá pọ̀, ṣùgbọ́n tí ò yọ zàká àjọmọlúàbí fẹ́lòmíì, kàmísìlì zàká tìlìmáàlì táàmà ní sọ̀ọ̀kúhà, ó dà gẹ́gẹ́ bí ẹni tí zàká wọnú owó rẹ̀ ní tí Ọ̀yọ́ wa. À ń ṣọ́ abẹ́ wa, àìṣe zìnà. Ẹni tí ò lẹ́tọ̀ọ́ sábẹ́ rẹ̀ rí, ẹni tí ò lẹ́tọ̀ọ́ sí òwò rẹ̀ wò ó. Illa ala azwajihim aw ma malakat aymanuhum. Àwọn tí máa rí òwò nìkan làwọn tí wọ́n bá jẹ́ ìyàwó rẹ̀, àwọn tí wọ́n jọ́kọ rẹ̀, àbáwọn tó tún ní kápá lórí wọn. Dúnà ni ẹni tí máa kọjá ìlà tọ́lọ́run bá fà kalẹ̀. Wọ́n bá sọ pé èèyàn kọjá àlà Ọlọ́run, ìtumọ̀ ẹni pé Ọlọ́run dúró boundary. Wọ́n kọjá bí o. Nígbà tí ó dé, máa sọ pé boundary rí Ọlọ́run ló dé o. Ní boundary rí Ọlọ́run ló dé, ó kàn gbẹ́sẹ̀ kọjá ni. Tí a mọ̀ pé à ń júwe boundary Ọlọ́run fún wa ní àlà ní àlà ní àlà ní. Ọwọ́ adébẹ̀, ó wá rí i kọjá, ìwọ kú ọ̀nà mọ́mìnì náà ni. Ọlọ́run má ṣe wá bẹ́ẹ̀. Ẹ̀wọ́ Ọlọ́run padà fálámà náà ló sọ àdó lórí rẹ̀. Gbàkínní bá ń fi pamọ́ níjọ́ tẹ́ni tó ní bá dé, ọ̀dà padà fún bẹ́ẹ̀. Àmọ́ náà ni ẹ̀rí Ànábì ní al-muslimuna ala shurutihim. Àwọn tí wọ́n bá jẹ́ olùgbàgbọ́ òdodo, wọ́n jọ máa dúró lórí àdéhùn tí wọ́n bá jọ gbà láàrin wọn, torí ìpàdéhùn yẹn náà làmọ́ náà ká dá àmọ́ náà padà bó ti tọ́ àti máa ń mójú tásìkò oorun, a máa ṣọ́ àsìkò oorun, a sì lè pàǹkì lásìkò ẹ̀. Ọlọ́run wá ní ẹwọ́ Ọlọ́run. Ọlọ́run ní ulaika humul warithun. Àwọn tí mo júwe fún yìí, àwọn ni wọ́n lógún tí wọ́n jẹ lọ́dọ̀ Ọlọ́run.
Oríire tá a ṣe rèé o, a fẹ́ jogún lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run lógún, ó ní property, ó lẹ́state, ó dẹ̀ fẹ́ ṣí à àwọn tọ́lọ́run fẹ́ ṣe àlìjánà Firdaus, ọ̀gá gbogbo àlìjánà ni hum fiha khalidun, wọ́n ó sì máa wà ń bẹ̀ lọ gbére. Abẹ́lẹ́wọ̀n bá ní kí ọlá bó ti pè á lólórí ire, Ọlọ́run jẹ́ ọmọ kálukú wa lórí àwọn ọ̀wà àti ṣe sí tọ́ba àlékè ọlájúwe fún wa táàbà lọ́dọ̀ olùgbàgbọ́ òdodo tí ó sọ wá lórí ire, Ọlọ́run fi rọ̀ á lọ́rùn. Bá a bá wá ṣe tán, ó kú kọ́lọ̀ ń gbà á. Olùgbé ojúbà yẹn ò pẹ́ tó ṣàdá, ó sì rẹ̀ mí gan. Mo ti ṣàdúrà fún un. عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àtọrọ àsàlátù fún Ànábì wa Muhammad. Àwẹ̀ Ramadan tí a gbà yìí, Ọlọ́run jẹ́ kí tí wọ́n wá láti Ìbàdàn, wọ́n wá láti Ọ̀ṣun State, àwọn tí ẹ̀gbọ́ àwọn gbogbo àwọn ìlú kan tí mi ìfi bẹ́ẹ̀ gbọ́ ní dáadáa. Ara àbí ara ni ara ẹ̀ láti òdìdí ara wọ́n ti wá. Wọ́n wá láti Èkéǹdé, Èkéǹdé Èkó Èdè ẹ̀ ọba àlú yẹn, èèyàn mi dáadáa ni wọ́n ti ṣe nílùú wọn ni wọ́n fi wá bí. Àwọn èèyàn wá láti Ọ̀rẹ́ ní Ondo State láti wá ṣe ìtìkàf l'Ógbómọ̀ṣọ́. Àwọn èèyàn wá láti Owódé Ẹ̀gbá, Owódé Ìdí Ìrókò ní Ogun State ní Yewa láti wá ṣe ìtìkàf. Àwọn èèyàn wá láti Ìjẹ̀bú Igbó láti wá ṣe ìtìkàf l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́run má ṣàbá wa nífẹ̀ẹ́ yìí náà. Ìtẹ́ òkú wà lọ́dọ̀ wa ń bí tẹ́ wá wá, Ọlọ́run má ṣàbá wa fún yín. Ọlọ́run jẹ́ ṣe kò ń gbèrò láti kọ́ ìbọ̀ sí ìtìkàf. Tó àkànrà àwọn ará lé òun wà gbẹ́jọ́ mi. Ọlọ́run wọ́n ṣẹ̀jẹ̀ ó dáa fún kálukú wa. Wala la ilaha illallah. Náà lẹ́yìn náà, mo fẹ́ kí yóò bá ní yínníyínní kẹ́ni ó lè ṣe mí. Mo fẹ́ kí Ọ̀nàrẹ́wò Ọlámíjù wọn lọ Àlàó Akálà. Ẹ ò pé kí ló tún ṣe? Ẹ hàn pé mo lọ sí Àbújá kan tí ò tí wọ́n clear, Ọlọ́run lọ́run jẹ́ ó dáa fún Lámíjù. Wọ́n clear ọ̀nà fún mi tí mo fi wọ inú jẹ̀dán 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 ní o kìí ṣe ọwọ́ ọ̀sàlẹ̀ ń bí o. A wọnú jẹ̀dán jẹ̀dán. Kí ni wọ́n á bẹ́ kí sí? Orí ipa ṣe meeting àti discuss ọ̀rọ̀ tó pọ̀ ìjọ náà. Nínú tí mo wá bá sọ, tájọ sọ láàrin èmi ẹ̀, òun ni pé kí n lè mọ iṣẹ́ tí ó ti ṣe. Ó tó wá pe àwọn ọ̀nàrẹ́bù míì, ó fi wọ́n jẹ́rìí pé ẹ gbọ́ báyìí, ẹ gbọ́ báyìí, ẹ gbọ́ báyìí, wọ́n sì ní bẹ́ẹ̀ lórí lóòótọ́. Tó àṣé ó ṣiṣẹ́ lóòótọ́. Ṣé àpé bàbá rí bọ́jẹ́ẹ̀tì, àwọn tá a mọ bọ́jẹ́ẹ̀tì wò, ìtọ́kàn wọn làwọn kọ́kọ́ lọ wò ó tí a bá a ṣe wò àwa bàbẹ̀ ó ṣe dáadáa. Bàbá Alhaji Daoud Àkànní Adébísí ọ̀nà lápọ̀ láti ilẹ̀ Bangor, bàbá tó bí Mọ́gàjí Bangor tó ní, wọ́n ti jáde láyé bí 19 years ago, ọlọ́mọṣàbáwá kẹwọn. Bàbá wa Alfa Yẹ̀kínì Adéwálé nílé ṣẹlẹ̀ atẹ́rẹ́kọ́ lélẹ̀, ọlọ́nkọ́ bá wa kí àwọn náà. Ìyá wa Alhaja Mariam Tinúọlá àti Alhaji Abdulrahim Ajao àtàzídà ẹwà tó mi nílé Abẹ́dẹ̀ àti Nafisat nílé Abẹ́sẹ̀. Ọlọ́run kó má ṣàbá wa ṣe ogun ọlọ́lú ọmọ gbogbo àwọn òkú ọ̀run, bá wa ṣe wọ́n ní ọmọ àlùjànnà, má ṣe wọ́n lọ́mọ náà.
Gbogbo àwọn tá ń bẹ láyé àtàwọn ọmọ tuntun tí wọ́n ṣe ìgbé wá, Ọlọ́run yá ṣe púpọ̀ mbẹ̀. Wala la ilaha illallah. Káwá tó kí torí Ọlọ́run fẹ́ bẹ̀ wá ní o, ẹ bẹ̀ wá gán ṣẹ́rí tọ́ilẹ̀ àwọn kọmitì ọba àlekẹ́ ọlákọ́máṣà ìran àwa náà lọ́wọ́. Wala la ilaha illallah. Àwọn tí wọ́n sì wá ń kọmitì yẹn, àwọn tí wọ́n ní integrity púpọ̀, kódà wọ́n náwó ara wọn sí. Abúlẹ̀ Alhaji Yusni, wọ́n wà ní mọ́ra báyìí, ọlọ́mọba wa ṣọ́ wọn dé pẹ̀lú dáadáa. Yusni ní chairman committee yẹn, lẹ́yìn alájà yìí Alima alájọ, àwọn tó ń jọ wà committee yẹn ni àwọn tí wọ́n ní integrity tí wọ́n dẹ̀ lè fẹ́ kọ́. Ọlọ́run nífẹ̀ẹ́ lómi ìṣe yín o, ẹni ẹlẹ́ni ò sì ní gbà ṣe yín ṣe. Gbogbo ń tẹ́ ń fẹ́ lọ́lọ́run ó ṣe, owó ń tẹ́ ń fẹ́ Ọlọ́run ó ṣàdánwò fún yín. Àgbà yín Ọlọ́run ti ní ọ́ dáa, torí pé ìpìlẹ̀ ìgbésí ayé yín náà dáa títí dì sí. Ẹni tó lóókọ rẹ̀ ní, ẹni tó kọ rẹ̀ ṣe gbà nǹkan ní, ẹni tí èèyàn lè sọ pé ọmọ Sàká Balógun ní mí níbì kan tí ó sì rí tọ́fẹ́ òun ní ó sì tó sọ èmi àti fámílì Báńkọ́lé di alájọṣe títí bí tó bí níjọ́ náà lọ́hùn tí mo dákọ̀ bàbá Sàká Balógun lẹ́ẹ̀kan náà, gbogbo ohun tí wọ́n mú lọ́wọ́ ni wọ́n sọ ọ́ lẹ̀ lẹ́ẹ̀kan náà, lẹ́ẹ̀kan náà. Bàbá yẹn tó wá sọ kinní kan tó lágbára, ọ ní níjọ́ táwọn ti ń rìn láyé, ẹgbọ́n tí mo fẹ́ wí dáadáa o, àmọ́ yìí tọ́lọ̀ ń ṣe fún Alógbòmọ̀ṣọ́. Bàbá Àlàní Báńkọ́lé gbangba láti ń wì. Wọ́n níjọ́ táwọn ti ń rìn láyé, àwọn báyàn tó yé táwọn mọ̀ táwọn lè mú ẹ̀mí àwọn lọ́wọ́ pé bá ń tọ́jú ẹ̀, táwọn mọ̀ pé nǹkan kan ò ní ṣe Sàká Balógun. Orí mímbà nígbà tí ń wì tọkùn àwọn balẹ̀ 100% pé wọ́n yìí jàǹbé èèyàn, wọ́n ní àmọ́ náà, wọ́n ń ṣe dáadáa ní gbogbo ọ̀nà. Tẹ́ ẹ bá jọ fọ̀rọ̀ síbì kan bẹ̀, wọ́n dúró sí. Níjọ́ tó bá fẹ́ padà kí ṣe pé wẹ̀yìn òní wọn mọ́, èmi ò ṣe mọ́ o. Bí wọ́n bá sì ń ṣe wọ́n ń ṣe. Ọmọdé bá wọn ní kéèyàn bá dé bí ọ níbi ọ̀pọ̀lọ́ ní ká bá dé bí ìwù ṣáà ń fò. Ọ̀pọ̀lọ́ ó ní ká bá dé bí ìwù ṣáà máa ń fò. Ìṣe mo sọ̀rọ̀ Sàká Balógun ṣé ọlọ́mọṣẹ́ ìpín tí ẹ o, bàbá tó dùn yàn gan ni. Ọlọ́run jẹ́ dáa fún yín bàbá. Ẹ ní mọ àpadà sí ibú láíláí. Ẹ o, àná yín dáa, òní